Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣe ni ẹ má gbàgbé pé nínú ká mú àwọn ọ̀rọ̀ tí ó ṣe wá láǹfààní wá tàbí ohun tó lè jẹ́ bí ẹ̀kọ́ fún wa, òun náà ni a sọ pé a ó máa fi láàmà mú wá sórí ìkànnì. Mummy Ellen, mo rí yín o. Mummy Ellen Fàájìládé àbí? Mo rí ọ̀gbẹ́ni Aláké Lawrence, mo rí Mr Karim Kenny, mo rí ohun romi. Irọ́ o, mi kò gbọ́dọ̀ jó ń romí o. Ah, mi ì mọ̀ pé mi o. Olúwàbùnmi, ó rọ̀ mí, kò sámì bẹ́ẹ̀, kò sí yóò bá dà, kò sí tábà ti rí ó tààrí họ àní lè pronounce ẹ̀ dáadáa, àfi tó bá wà use mọ́ orúkọ yẹn. Advance aluminium lè ṣe ni ẹ polówó fún wa. Ah, mummy abilékọ Tolúwa lọ́pẹ́, ìyá Tolúwa ni mi ibo ẹ lọ látọjọ́, ó yẹ kí n fine yín courtroom ni. Mummy Akínbọ̀bọ́lá fún mi, God bless you ma. Ọ̀gbẹ́ni Olúfẹ́mi Sunday Ṣẹ́gun láti Dubai, God bless you. Uncle Razak Mokashi, mo rí yín. Mummy Jayé Sinmi Juliet, mo rí yín, God bless you. Mummy Abiodun Dábírí, mummy Olúrántí Adéwòye, mo ti kí yín lẹ́ẹ̀kan. Ah, ó yẹ kí n fáìn ní ẹni kí n má bínú, ó tójọ́ mẹ́ta náà, ẹ àgbúrò yín, ń bọ́ ẹ wà, ń bọ́ ẹ lọ. From India, how are you? Ah, àwọn ará India náà kí wọ́n mọ̀ gbé péjì wa o. Ṣeun Ògúndípẹ̀, torí ẹ̀gbọ́n tá à ń sọ ò tẹ́ ń sì wá sórí péjì wa o. Ẹ jẹ́ ká máa kí ẹ̀yin èèyàn wa pé ọkọ̀ òye wọ̀ bẹ́ẹ̀, oyè jùmọ̀bí, ṣé ẹ wà sà? Ṣé ẹ wà sà? Ẹ kọjọ́ mẹ́ta, God bless you sir. Family ńkọ́? Ayaba Esther, ṣàlàfíà lẹ́wà. Mo kí mo rí gbogbo yín, orúkọ yẹn ṣà ń pọ́npọ́n mi. Kó tó kọ́ máa lọ, má gbàgbé, Yorùbá bọ̀ wọ́n ní ìpolówó ọjà ẹ̀yìn ohun gangan náà ni Yorùbá pè ní àgúnmú òwò. Ẹ má gbàgbé nílé iṣẹ́ wa ní àyín, ẹ má gbàgbé ilé iṣẹ́ Moshe International Market tó wà ní Maryland níbí yìí. Tẹ́ bá fẹ́ ra Jixi Monk, mo ní kẹ́ ẹ kàn sí wọn, tàbí tẹ́ bá fẹ́ ra African food ní gbogbo àwa tí a wà ní Indianapolis yìí, tá a lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà, tá a lè fògùn ẹ̀ gbárí wípé ohun tó ń tà ń bẹ̀, gbogbo tí ó ṣe wá láǹfààní ni, kì í ṣe àwọn tó ti expire àbáwọn tó ń pààrọ̀ date rẹ̀ tán bá wá ń yin òkè irú ẹ̀kọ́. Mo bá ṣe Even Cargo and Logistics, òní ló máa òní náà the four not until ìgbà tó bá tó renew payment wọn kó tó di pé a tún bẹ̀rẹ̀ sí ní polówó ọjà fún wọn lórí ìkànnì yìí. So today is going to be òní tí má ti sọ lẹ́ni òní, mo máa pẹ́gẹ̀ pẹ́ndì ìgbà tó bá tó renew contract wọn pẹ̀lú wa. So Even Cargo and Logistics, tẹ́ ẹ bá fẹ́ gbẹ́rù ránṣẹ́ láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, tàbí tẹ́ bá fẹ́ gbẹ́rù wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́ fẹ́ fi ránṣẹ́ sáwọn èèyàn wa tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, adékẹ́kọ̀ọ́ sí Even Cargo and Logistics. Phone number tẹ́ lè pè wọ́n sí náà ní 317-740-5765, 317-740-5765. Even Cargo and Logistics náà ló lè ṣe.
Nínú kẹ́ ẹ gbé nǹkan ránṣẹ́. Àsìkò ọdún láti ẹ̀wà time ló yẹ kí àwa tí a wà ní diaspora tá a lè fi ìfẹ́ hàn sí àwọn èèyàn wa, àwọn olólùfẹ́ wa tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà pé tọ̀, ẹ̀yin náà, ọdún dé o, ọdún dé, Kérésìmesì ọdún máa dé o, Kérésìmesì ọdún dé, ọdún aláyọ̀, ọdún olóyin o, ọdún aláyọ̀, ọdún àwọn onígbàgbọ́, ọdún rere fẹ́ni tó bá gba Jésù lọ́ba. Ẹ̀yin olùfẹ́, ṣètò ọdún wádé, wọ́n ní ẹ ṣètò lẹ̀ síkìnì àti ráìsì. Ọdún dé, Kérésìmesì ọdún máa dé o, Kérésìmesì ọdún dé, ọdún aláyọ̀, ọdún olóyin o, ọdún aláyọ̀, ọdún àwọn onígbàgbọ́, ọdún rere fẹ́ni tó bá gba Jésù lọ́ba. Ẹ̀yin olùfẹ́, ṣètò ọdún wádé. Ọdún ti dé, ẹ máa fi nǹkan ránṣẹ́ sáwọn èèyàn wa tó wà Nàìjíríà. Ẹ mọ̀ ya wọn. Ẹ̀yin tí ẹ bá léèyàn lókè òkun, ẹ tètè bá disturb wọn pé àǹtí mi, bọ̀dá mi, ṣé ẹ gbàgbé? Bílẹ̀kùn wọn ò bá ṣe gbà, ẹ̀yin inú ẹ mọ̀ mú wá. Ẹ package nǹkan ránṣẹ́ sáwọn èèyàn wa Nàìjíríà, jẹ́ káwọn náà ṣọdún ayọ̀. Ọdún ti dùn. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé pé gbà fún rájí lílé ni gbà fún gbàdà lóko. Ará oko tó bá fẹ́ jẹ búrẹ́dì yóò rè ìṣúrú ránṣẹ́ sílé o. Ìwọ náà tó bá fẹ́ kán bẹ́ẹ̀ fi àwọn nǹkan lóríṣiríṣi láti orílẹ̀-èdè Nàìjíríà ránṣẹ́ sọwọ́ sí ẹ, ìwọ náà ṣètò ṣètò. Gbogbo alamọ tó yẹ ká ṣe.
Báwo bá kì fún ni, á kì fáwo ni, ká sì wá dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ṣe bẹ́ẹ̀ yẹn ní owó bí àárẹ̀. Èyí ló mú kí iléeṣẹ́ Landnest Home and Properties kó máa fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo oníbàárà wa látòkè délẹ̀ lẹ́yìn tẹ́ ẹ ti bá wa ra àwọn ilẹ̀ wa táǹtà. Ẹ̀ wá gbọ́ o, àti píyamọ́ àwọn ẹ̀bùn ọdún láti fi dùn ẹ̀yin oníbàárà wa nínú lásìkò yàtọ̀ yòtò ọdún kérésì yìí, èyí tá a pè ní Dirty Ember Christmas Incentive Buy and Win Promo. Àwọn ẹ̀bùn kankan láti ṣètò rẹ̀ sílẹ̀ fún gbogbo èyí tẹ́ bá bá wa dòwò pọ̀ lásìkò ọdún yìí láàrin ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2024 sí ọjọ́ 15 oṣù kìíní ọdún 2025, December 1st, 2024 to 15 January 2025 ní ètò yóò fi wáyé. Ilẹ̀ wa tó wà ní District 1 tó jẹ́ 500 square meter, 25 kg bag of rice, òróró 10 litres pẹ̀lú medium hamper ní ẹ̀bùn tó wà lórí rẹ̀. Ẹni tó bá ra ilẹ̀ wa The Base, ilẹ̀ yìí tó jẹ́ 300 square meter, 50 kg bag of rice, 25 litres òróró, hamper tó jẹ́ medium àti two cartons of Indomie ní ẹ̀bùn tó wà fún. Ilẹ̀ tó jẹ́ 500 square meter, 50 kg bag of rice, 25 litres òróró, hamper ńlá kan gbàǹgbà, three cartons of Indomie pẹ̀lú microwave lẹ́bùn tó wà lórí ẹ̀. Ilẹ̀ wa lẹ́yìn tó wà ní Murayo Resident Extension lẹ́yìn tó jẹ́ 300 square meter, 20 kg bag of rice, 10 litres òróró pẹ̀lú small hamper lẹ́bùn tó wà lórí ẹ̀. Ilẹ̀ wa tó jẹ́ 500 square meter, 50 kg bag of rice, 25 litres òróró, hamper medium pẹ̀lú one carton of Indomie lẹ́bùn tí wọ́n gbà. Ilẹ̀ wa tó wà ní Numbia City, Òmù Ẹ̀pẹ́, ẹni tó bá ra ilẹ̀ tó jẹ́ 300 square meter yóò gba 50 kg bag of rice, 25 litres òróró, hamper medium size kan àti two cartons of Indomie. Ẹni tó bá ra ilẹ̀ wa tó jẹ́ 500 square meter yóò gba 75 kg bag of rice, 25 litres òróró, hamper ńlá kan pẹ̀lú three cartons of Indomie. Ẹni tó bá wà dòwò pọ̀ lórí ilẹ̀ wa tó wà ní Golden Acres Extension, Abẹ́òkúta, ẹni tó bá ra ilẹ̀ wa tó jẹ́ 500 square meter yóò gba 10 kg bag of rice, òróró 5 litres àti hamper kékeré kan. Ẹ̀ wá gbọ́ o, kìkìdá àwọn tó bá san owó ilẹ̀ wọn ni wọ́n gba àwọn ẹ̀bùn wọ̀nyí. Bákan náà ní títà àti rírà ilẹ̀ tó bá bọ́ sí àsìkò promo yìí náà yóò tún lẹ́tọ̀ọ́ sí i. Promo yìí wà láti ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2024 sí ọjọ́ 15 oṣù kìíní ọdún 2025, December 1st, 2024 to January 15th, 2025, nígbà tí gbígba àwọn ẹ̀bùn yóò wáyé láàrin ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2024 sí ọjọ́ 18 oṣù kìíní ọdún 2025, 21st December 2024 to January 18th, 2025. Dirty Ember Christmas Incentive Buy and Win promo yìí, fún àlàyé àti ìbéèrè, ẹ kàn sójú òpó iléeṣẹ́ Landnest Homes and Properties ní www.landnesthomesandproperties.com tàbí kẹ́ ẹ pè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09066989877 tàbí Ìyálàjẹ courtroom lórí +13174297082. Landnest Homes and Properties, quality investment, elite living.
Ọlọ́run á jẹ́ kí gbogbo wọn ṣọ̀pọ̀ ọdún láyé lágbára Ọlọ́run Elédùmarè. Níléeṣẹ́ Landnest Homes and Properties, àwọn náà láfọwọ́ ẹ̀sán yàgbé kẹ́ ẹ ralẹ̀ lọ́dọ̀ tiwa. Àtúnlá láwọn bonanza package lóríṣiríṣi tó lè mú kí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún kó rìn, kó dùn, kó gbọ́ngbọ́n, kí gbọ́ngbọ́n kẹ́ sí, kó kẹ́ kó kẹ́ sí. Oh my God, ẹ̀ get ẹ̀. Àní tó lè mú kí Kérésìmesì ó dùn, kí gbọ́ngbọ́n kẹ́ sí, òun náà làwọn package àti nílẹ̀ fún ibi rice, òróró, noodles kankan lóríṣiríṣi. A máa fún yín hamper ní fruit basket, ká gbé gbogbo ẹ̀ fún yín, kẹ́ jẹ́ kí gbogbo wa kájọ gbádùn ara wa. Hey, God bless you. Ẹ wo, ẹ dòwò pọ̀ pẹ̀lú wa nílé iṣẹ́ Landnest Homes and Properties. Fóònù nọ́mbà tẹlẹ̀kùn wọn sí náà ní 09066989877, 66989877, tàbí kẹ́ ẹ pè mí Ìyálájé courtroom sí 317. Ẹ kọ sílẹ̀. Tẹ́ bá wà láti Nàìjíríà, máa fi +1 sí international visit ọ̀dọ̀ tèmi o. Ó jẹ́ fi +1 317 429 7082, 317 429 7082 82. Ìyálájé courtroom, Ìyálájé courtroom. Ṣé nọ́mbà mi mo ti pè fún yẹn? Mo ti rún nọ́mbà wọn mọ́, 317 429 7082. Ó correct. God bless you. Lórí ìta àbáwá sóde, Lady TNT, mo rẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ìkànnì. Mummy Florence, mo dúpẹ́ dàda, mo rí wọn náà. Mo rí Akápò Robert Àfọlábí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé tí ẹ̀ ń jókòó, mummy mo dúpẹ́ Adéyẹyè, mo rẹ́yìn náà. Bẹ́ẹ̀ ṣe wọlé tí ẹ ṣe ń jókòó, mummy Ọláyínká Ọlátúnjí, mo rẹ́yìn náà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé lẹ́ẹ̀kan, a ní kẹ́ máa wọlé, kẹ́ máa jókòó, kẹ́ máa jókòó, kí ẹ máa sit down. Olùsọ̀yà Ramota, mummy wa, God bless you ma, lórí YouTube. Ó yẹ tí wà lórí YouTube, mo rí yín. Ó lè yẹ pé kámẹ́rà yẹn sún lẹ́yìn jẹ́ bọ́, mo appreciate ẹ̀yin tí wà lórí YouTube, torí tí kò bá sí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, àwọn ò lè sí ní àyín lónìí. Kí la bá wá sóde? Kí ló gbé wa wá? Orúkọ tèmi ò tí yí padà, Ìyálájẹ yín náà rèé, mọ̀ nǹkan náà bá bọ̀ ọ̀rọ̀ adájọ́ àgbà lórí ìkànnì tá a wá ìdí wọn náà lórí adájọ́ àgbà tí ò yí padà. Àwa náà sì rí, Ọlọ́run ló jẹ́ kó máa rí bẹ́ẹ̀, kì í ṣàwa náà. Mélòó wá, mélòó wá ní Ìyálájẹ ọ̀hún? Ọlọ́run ọba ní mò ń gbé èèyàn sókè. Tẹ́ẹ̀rí alára ní gbáraga, ẹnìyẹn tó fẹ́ wọ passage ní tóun náà ṣe báyìí. Wọ́n ní kí ló dé? Ó lára ní gbáraga. Ẹ̀jẹ̀ kẹ̀jẹ́ mi náà fúnra mi package yẹn jọ, torí Ọlọ́run. Thank you so much, all my followers, my friends, I love you so much. God bless you. Ẹ má gbàgbé pé à ń ta òrí níléeṣẹ́ Mass Shea Butter. Ẹ má gbàgbé Ìyá ni Wúrà Clothing, wípé wọ́n ń ta àwọn materials aṣọ lóríṣiríṣi àti ń polówó wọn fún yín. Kò sí nǹkan tẹ̀lé àrọ́dọ̀ Ìyá ni Wúrà. Tẹ́ bá lọ sórí page wọn, tẹ́ bá tẹ Ìyá ni Wúrà, ó máa gbé lọ sórí Ìyá ni Wúrà 2. Kódà bẹ́ẹ̀ pé Ìyá ni Wúrà wọn yóò gbé lọ sórí péjì Ìyá ni Wúrà. Tẹ́ bá fẹ́ ra àwọn material aṣọ, yálà material aṣọ tó jẹ́ pé bóyá ẹ fẹ́ fi rán àwọn jàlábíà ní lóríṣiríṣi, tàbí ẹ ti ẹ fẹ́ fi ṣe lining aṣọ ni, ẹ fẹ́ ra òwú tí ń kó oríṣiríṣi nǹkan náà tà, àbáwọn material gangan tẹ́ lè fi rán àwọn shaking stores, gbogbo ẹ̀ ní wọ́n ń tà. Ẹ fẹ́ ra ẹlẹ́yẹyọ tàbí ẹ fẹ́ ra bundle, ẹ̀yin ẹ ṣáà pé Ìyániwúrà. Àbóláṣọ kan èyí tẹ́ wà lókè òkun tẹ́ ẹ fẹ́ rà, tẹ́ wá fẹ́ kéèyàn bá ẹ wá ẹni tó jó lóòótọ́, tẹ́ fẹ́ kó bá yín rà lórílẹ̀‐èdè Nàìjíríà, kó bá yín gbé fún tailor kí wọ́n rán, kí wọ́n send ẹ̀ sí yín, ẹ pé Ìyániwúrà. Gbogbo ẹ̀ náà ni wọ́n bá yín. Ẹ ṣáà sọ fún wọn pé nǹkan báyìí lẹ fẹ́ tó bá ní ṣe pẹ̀lú aṣọ, àbóláṣọ kan tẹ́ ẹ fẹ́ rà, tẹ́ ẹ fẹ́ mọ̀ pé ṣé original ni àbí kí ó ní quality àbí ò ní quality, ẹ kàn sí Ìyániwúrà Clothing. Ẹ pè wọ́n sí 08059405228. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, 08059405228. Tàbí kẹ́ ẹ pè mí Ìyálájé tẹ́ ẹ bá rí wọn bá sọ̀rọ̀ pé ẹ dákun Ìyálájé, lórí ọ̀rọ̀ Ìyániwúrà Clothing tí ẹ sọ yẹn, a fẹ́, mo try láti reach wọn, mi ò rí wọn, ẹ bá mi sọ̀rọ̀, èmi máa link yín pẹ̀lú wọn. God bless you all. Ìpolówó ọjà báyìí náà ni àgúnmòwò, torí kò bá sí ìpolówó ọjà, ètò yìí ò ní máa lè lọ síwájú, kò ní máa lè lọ síwájú àti síwájú sí i. Ẹ má gbàgbé iléeṣẹ́ Desmond Creation, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ ready to wear, tó ń taṣọ fún ẹ̀yin ọkùnrin, ready to wear, yálà aṣọ ọmọdé tàbí ti àgbàlagbà tó yẹ pé wọ́n ti rán, kẹ́yìn kan ṣáà gbé wọ̀ ni. Ẹ pè wọ́n sí +1 469 661 6193. Desmond Creation, wọ́n wà ní ìlú Indianapolis yìí. Ẹ ṣáà pé Daddy Sharon, ó wà nílé fún yín, àwọn aṣọ tó nẹgba. I trust him. Àwọn Italian shoes náà tún wà tó ṣe kíni, tó bá gbà mú, tó ṣe rẹ́gí pẹ̀lú àwọn native tí wọ́n bá bá yín rán. Gbogbo ẹ̀ náà ló wà nílé iṣẹ́ Desmond Creation. Ẹ pè wọ́n sí 469 661 6193. Desmond Creation. Ah, ta ló tún kù tá àti ìpolówó nínú àwọn tá à ń polówó ọjà fún? Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ní bá ṣe ń tẹ̀síwájú, a máa rántí ìpolówó ọjà làgúnmú owó ó ti dábẹ́. Mo fẹ́ kọrin o, ẹ jọ̀ọ́, mo fẹ́ kọrin o, ṣé kí n kọ́? Ah, Ọlọ́run àtijọ́ ló mọ̀ ń pẹ́ kó tó dájọ́. Ọlọ́run ò sì jẹ́ ẹ̀tì ni mo ń lò. Wọ́n ní ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́n, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà, èyí tí ò gbọ́n ń ṣe ara ẹ̀ ní o. Wọ́n ní gbẹ̀yìn ló ń dólókù àná. Ṣẹ́yìn.
Ò mọ̀ pé gbẹ̀yìn ló ń tọ́lọ́kùn adá. Ah, kábíyèsí, tó bá sọ pé ajá tí ó sọnù kò ní gbọ́ ìfẹ́ ọdẹ, ẹni máa ṣe gbé kò ní gbọ́. Ajá tí ó sọnù kò ní gbọ́ ìfẹ́ ọdẹ, ẹni máa ṣe gbé kò ní gbọ́. Ọlọ́run má jẹ́ n sọnù kí n tó sọnù. Ah, mọ́mí Adéyínká Esther, mo rí yín, mo gbójú ayọ̀ sókè, mo rí yín. God bless you. Ẹ pé kí ni Ìyálájé tún bá dé? Jẹ́jẹ́ mi mo wà nínú ilé mo jókòó sí. Ṣé òpé kan yín máa ń wà? Èèyàn máa ń shop around lórí Facebook àbí kó máa lọ káàkiri. Ìgbà míì mo tàn máa wà lẹ́nu ìtẹ̀ ní shop around, àkọ́gá gbé fóònù sẹ́gbẹ̀ẹ́. Èmi ò bá shop around lómi ò tiẹ̀ mọ̀ pé nǹkan mọ́mí Fáṣakí Fúnkẹ́, God bless you ma. Mo bá wà nulẹ̀, ìkan lára mọ́mí, àwọn mọ́mí wa, wọ́n ti send message sí mi láti ṣáàná ni àbí ìjẹta. Ṣé bẹ́ẹ̀ mi ò dẹ̀ wò ó tèmi. Àwọn alájẹ, ẹ wo fíìmù, ẹ wo fídíò, ẹ wo kíní, ẹ wo show yìí, ó ti máa ń pọ̀ jù fún mi. Àwọn olólùfẹ́ mi, wọ́n fẹ́ràn mi ni, so mo máa ń take time, most especially bí mo bá lọ, tí n bá lọ ṣiṣẹ́ tó wáyé pé night shift mo wà, mo máa ń ní orí ọ̀fẹ́ tí mo máa ṣe kíni, tí mo máa relax, tí má ti tọ́jú àwọn client mi tán, tí màá wá máa wo àwọn message, àwọn nǹkan tó bá ní pé kí n wò yẹn. Mo lè gbé fóònù méjì mẹ́ta kó máa play lẹ́ẹ̀kan náà, kí n máa wò pé òkè kí n fi lé àdá pé nǹkan tó ń sọ rèé, sódà máa tiẹ̀ lé ṣe yí òṣì fẹ́ sọ. God bless you, God bless you. Mummy Gbádébọ̀, iṣẹ́ Olúwa Àtinúkẹ́, ah ah, mummy Àtinúkẹ́, God bless you. Ó ti tójọ́ mẹ́ta o. Ó tójọ́ mẹ́ta. Mr Àtinúkẹ́ Philip ó wà bí Filiolo, èmi ò mọ̀ àṣìṣe Philip lẹ́tí wá fi ó lò sí ni. Ah, Fọláyan Fúnkẹ́. So this morning, same mommy now call me today. Okay, mo rí message wọn. Now say, ah, Ìyálájé, I think I called her number back. I think so. I saw her messages. Ah, mo bá tún pè pé wọ́n bá ní à àwọn rí, àwọn ti wo báyìí, àwọn wo aṣáájọsọ àwọn nǹkan tá a jọ sọ fúnra wa. Ok, ṣùgbọ́n show yìí tí wọ́n ti àwọn fẹ́ kẹ́ ẹ wo show tí mo send sí yìí ni ẹ wò ó. Mo mọ̀ fẹ́ kẹ́ ẹ wò ni mo ṣe send ẹ̀ sí. Mo ní ẹ ó dá, màá wò tí n bá ṣe tán ni mo bá wò. Ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ ti wò, tẹ́ ẹ send ẹ̀ sí mi, ẹ nice o, ẹ nice. Ẹ jọ̀ọ́, fún àǹfààní àwa bíi irú ẹ̀yin tèmi náà kì í shop around, ẹ jẹ́ ká play ẹ̀ fún wa, torí ajígini ajígini arìngíní arìngìnìgìnì wọ́n jà. Àṣé báyìí lójú ayé, àṣé báyìí ló ṣe fẹ́ sọ̀rọ̀ mú ìdí ni o. Ajígini arìngíní arìngìnìgìnìgìnìgìnì wọ́n jà. Alábàjọ, alábàjọ táwọn èèyàn wá ń pè mí, wọ́n ní ìyá alájẹ, wọ́n ní oyin kó bá yín lẹ̀. Mo ní ìsì àyín lẹ̀. Wọ́n ní mẹ́wàá ṣẹlẹ̀. Mo ní kẹ́ẹ̀nẹ̀ ayọ̀ ti ṣẹlẹ̀ tòótọ́ tòótọ́. Ajígini o, àti kàní máa yìí, ìwọ náà target ni. Ọlọ́run Elédùmarè, má jẹ́ ń bọ́wọ́. Ọlọ́run má jẹ́ bọ́wọ́ o, má jẹ́ kó sọ́wọ́ àrígini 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 gini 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 wọ́n jà. Àwọn àáfàá fake, àáfàá fake, Ọlọ́run má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn. Àwọn tí wọ́n fẹ̀yàn gòkè, tó fẹ́ fẹ̀yàn ṣàtẹ̀gùn, Ọlọ́run má jẹ́ kó sọ́wọ́ wọn. Wọ́n láìtọ́lá, àfi kéèyàn yà sí Ọlọ́run pẹ̀lú ọkàn kan. Ṣé ẹ rí gbogbo àwọn tí ń gbé wà láìtàláì, gbogbo wọn náà kọ́ ló níbẹ̀rù Ọlọ́run. Wàláì, kọ́lọ́run ó ṣàánú èèyàn ni. Tí èyí bá wá ṣe bẹ́ẹ̀, kéèyàn wá rẹjú rẹ̀ kalẹ̀, kó wá ní wọ́wọ́ ajígini ló wá kù tóun ti fẹ́ lò gbé sí ayé rẹ̀, kó wá pàjígini òun náà ló wá kù tí ó mọ̀ ṣe wá sí tóun náà ó sì máa lísìn sí. Wàláì tàláì, olúwa rẹ̀ ó kàn wọ́n náà ní sírètì ni.
Lọ́hùn o, ṣé ẹni gbogbo téèyàn bá ń ṣe ilé ayé kẹ́hìndé ọmọ tọrọ ẹsẹ̀gà fúru láì ẹsẹ̀gà fúru láì ajígini bẹ̀rẹ̀ sí mọ́ ṣe ẹsẹ̀gà fúru láì mi ọwọ́ àwọn. Nítorí téèyàn bá tó bá fi tẹpúrúlù, tó bá fi wọn gbogbo wàhálà rẹ lórí ìkànnì yìí, tẹpúrúlù ó sì já pàtì láàrin tó bá pòun ò ṣe mọ́. Àṣé èèyàn nìkà, àṣé ìkànnì bẹ́nu èèyàn. Ajígini o, ń gbà mo wí lọ́jọ́ kìíní àná, mo lórúkọ rẹ̀ ó dìsíkọ̀ mú ara wọn, ó mú question, ó mú question mark dání. Àwọn èèyàn pè yá alájẹ, ọ̀rọ̀ rẹ̀ pọ̀. Ajígini àgbà tó padà kó sọ́wọ́ mi. Kábíyèsí rẹ̀ Olúwa, ọba tó fi sọmọ ṣaṣọ bora. Kábíyèsí o, Ọlọ́run mi o, ọba tó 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 tó, kábíyèsí. Ẹ̀yin èèyàn mímí, mo lò tí mo lò pọ̀, mo kàn ń gbé yín, mo ń gbé yín parade ni, mo ń ṣe zigzag. Yeah, Ọlọ́run mi o. Irọ́, má ti polówó, má polówó fún mi o. Mo ń bọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ má bìrẹ́, ẹ má yẹ kí àwọn pípù yìí gbé mi o. Ìwọ ọ̀rọ̀ ẹ mo fẹ́ gbọ́. Àmì ẹ jọ̀ọ́, mo fẹ́ ẹ bá ń gbọ́ ṣòyí o.
Ìpínlẹ̀ ti tẹ̀lé arúgbó jẹ gbèsè, ta ni ó san?
Arúgbó jẹ gbèsè, ta ni ó san?
Ìmú eré sọnù lórí ọ̀rọ̀ Muyideen ní Anìgínní.
Ẹ.
Wọ́n ti ní ká mọ̀ pé Àgbàlá Gabriel mọ́mọ́.
Ẹ bọ́ pé mọ́mọ́.
Lórí ọ̀rọ̀ Muyideen, òun àti Arìngìnìngìnì wọ́jà.
Arìngìnì wọ́jà.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí, nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, àdásí.
Bẹ́ẹ̀ ni, ẹ dá sí.
Nígbà tẹ́mi ti ṣètò méjì lórí ẹ̀, èmi ò ṣètò lórí ẹ̀ mọ́, torí pé lónìí àwọn tó ṣàlàyé pé ọ̀rọ̀ Muyideen àtàgbàlá àtàjìgínní ó làwọn tí ń ṣètò. Bí a bá ti ọjà, ṣùgbọ́n tí wọ́n sọ tí ò tá a lọ́wọ́ làwọn ń pọ̀ ẹnì pé sọ lọ́mọ ẹ̀mọ́ bí ìdí tí mi sọ lórí ọ̀rọ̀ Muyideen náà wọ̀nù ìyẹn kó wá sílẹ̀ bí ọjọ́ 3 sẹ́yìn ní ìsìn tí mo láǹfààní. Èmi ò ní nọ́mbà Muyideen àtàgbàlá àti àrègínní, mi nọ́mbà kan bẹ́ẹ̀ pàṣẹ bí ọjọ́ 3 sẹ́yìn tí wọ́n rá láǹfààní àti bá Muyideen sọ̀rọ̀. Wọ́n á fẹ́ kẹ́ gbọ́n tí màá tiẹ̀ sọ, kí wọ́n lè bá kí wọ́n lè ráyè sọ tí wọ́n sọ wọn ẹ gbọ́.
Ẹ gbọ́.
Ok, ok, bàbá Ajígini ó fẹ́ tẹ̀yìn wọnú kéwú àbí ipe láti kéwú àbí láti mọ rí lò lọ́mọ lẹ́yìn, torí kò yé mi.
Láti ké, láti máa rí mi lù náà ní. Láti ké, láti máa rí mi.
Ìsọdídẹrú.
Láti sọ mí dọ́mọ ké.
Torí mo wo fídíò rẹ̀ kan, mo wo fídíò Ajígini kan tó gbé yín ẹgbẹ́ báyìí, tó gbé yín ẹgbẹ́ báyìí.
Ọgbọ́n àti sọ mí dọ́mọ ké náà ní.
Ok, àti pàápàá jùlọ láti jẹ́ kó lè bá a máa rí yín lò fún mídíà rẹ̀, káwé lè bá a máa rí yín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Náà ní ẹ mọ̀ pé followers rẹ̀ ọkùnrin máa pọ̀ sí báwọn èèyàn bá ti ń rí mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Náà ni ara gbogbo tẹ́lẹ̀ máa lò mí fún náà nìyẹn. Bọ́n mo ṣe àtètè Gẹ́ẹ̀sì, mo ti tètè jápa.
Èmi náà.
Ajígini o. Muyideen ní Ajígini fẹ́ máa lòun fún followers tó bá ti rí òun lẹ́gbẹ̀ẹ́, followers á lè máa pọ̀ sí. Òun á rí pé Ajígini lòun Ṣe rí báyẹn, ó fẹ́ sọ̀dọ̀mọ́lé kí ó tipátipá kó wá máa gbóhùn sẹ́gbẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́, this is life o, this is life show. Ẹ jọ̀ọ́ o, mo lẹ́rìí ẹ̀fẹ́ láti rẹ́rìn o. Ó ní òun yà ṣe kí ni, òun yà jápa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo mọ̀mọ́ pause ẹ̀ nítorí pause and continue, rewind and forward is allowed. Ẹ ti gbọ́, continue.
Ó tẹ̀mí gbọ́ ni pé Ajígi ni pé ó fún yín ní ₦1 million wípé ẹ fi sí ṣọ́ọ̀bù wípé.
One kọ́bọ̀. Ajígini òfin mi 1 kọ́bọ̀, òfin mi ₦1.
Tó lọ rú jẹ.
Ní sùúrù, ní sùúrù, ah, wọ́n ìdí máa sọ̀rọ̀ púpọ̀. Ní sùúrù, ó máa ní sùúrù. Tá a bá ti ní kó o sọ̀rọ̀, kó o sọ̀rọ̀. Ah, ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́? Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ṣé ń gbọ́? Ẹ̀ ń gbọ́? Ṣé ó dọ́dọ̀ yín dáadáa? Ẹ ṣé gan. Ó ní wọ́n ní kí n play back, ó sì gùn. Ẹ má ti jà play back, ẹ já sì máa lọ náà. Àtẹ bá sì fẹ́ tún gbà, ẹ má play back tó bá yá. Mọ́mí lọ́lá ọdún lámì iṣẹ́ wà. Ó ní wọ́n ní ajígini, wọ́n ní àwọn ajígini fọlọ́. Ó ní ajígini, ó ní kọ́bọ̀, wá kọ́bọ̀, ajígini òkòrò wọ́. Ajígini, ajígini, kí ló dé? Ẹ dákun, kí ló wà ní Proverb 17 verse 13 yẹn? Akínládé Adékúnlé, ẹ mọ́ bá wa sọ. Ẹ dákun, aláàfẹ́ kẹ́kọ̀ọ́ igi ọ̀pọ̀tọ́ gan, wọ́n ti igi ọ̀pọ̀tọ́ kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́, ká tún kẹ́kọ̀ọ́ lára Muyideen àti Ajígini, tipátipá relationship. Lẹ́nu gbò sí gbòóná, nǹkan sì ti ṣẹlẹ̀ ti pẹ́ táwọn wọ́n cover, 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 cover. Ó yá, sọ̀rọ̀ sókè.
Pẹ̀lú ìṣúná fún yín ní kankan yẹn, ǹjẹ́ ẹ jẹ́ kí Oríyọmí ó padà mọ̀?
Pé kí n jẹ́ kí Oríyọmí padà.
Ẹ ó yẹ kí ẹ jẹ́ kí ohun tí mo bẹ̀ ni pé ǹjẹ́ ẹ jẹ́ kí Oríyọmí padà mọ̀ pé àwọn kìnìún yóò ṣe nǹkan kan?
Ẹ máa gbọ́, jẹ́rí Oríyọmí gan ti reverse látìgbà tí Àgbàlá tó ti fẹ́ sọ ti Oríyọmí di ẹbí.
Ṣé Àgbàlá sọ̀rọ̀ ni?
Oríyọmí di ẹbí lórí ọ̀rọ̀ mi. Ní Oríyọmí fi wá jáwọ́.
Oríyọmí ti jáwọ́, ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ jápa.
Ṣé ẹ mọ̀ ní tó yẹ kí ìbẹ̀rù ẹrú bẹ̀rẹ̀ báyìí ni pé ṣé ẹ mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, Oríyọmí náà wà ń bẹ̀ tó Oríyọmí náà.
Ẹgbẹ́ sóbò yìí, kẹ́yìn náà mú sóbò yìí o.
Kọ́rọ̀ yìí kọ́rọ̀ wá tó di bá mi kí lè tó mọ́, ó yẹ kó Oríyọmí náà mọ̀ sí pé a ẹ ṣe ẹ̀ka fún bàbá yìí, ẹ kàn wá fi jìyà lásán, ẹ kàn fi pawó lásán. Ṣé bí Oríyọmí ṣe bá jà?
Bàbá mi.
Mo wà pẹ̀lú yín, ọ̀lọ́mọ kèmí la ni.
Ẹ máa gbọ́, èmi máa ń sọ nǹkan kan, ṣé ń gbọ́ mi báyẹn ń sọ? Àgbàlagbà kì í sọ̀rọ̀ bí èwe. Oríyọmí tẹ̀ ń wò yẹn, ṣé ń gbọ́ mi báwọn? Ẹ́ ọgbọ́n àgbà ló lò tó fi dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀
Ó mú reverse.
Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí.
Ọ̀dàlẹ̀ dáalé.
Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Torí pé tí ò bá dọ́gbọ́n sá sẹ́yìn, ṣé ń gbọ́ mi bá ń tẹ̀sẹ̀ ẹ́? Àwọn blọ́gà tí pásọ̀ yẹn ń kó owó fún.
Ṣé ẹ gbọ́?
Ariwo mi Làwọn blogger yẹn ń pa.
Ẹ gbọ́ o, ẹ̀yin blogger tí Àgbàlá bá sanwó fún lórí ìkànnì yìí, tẹ́ ẹ̀ bá sọ fún, tẹ́ ẹ̀ bá jáde síta kẹ́ ẹ wá jẹ́wọ́ ara yín, àwọn ègún inú Bíbélì láàrán sí yín. Tẹ́ ẹ bá gbowó lọ́wọ́ Àgbàlá, ẹ wá sọ o. Tán láwọn kan gbowó kó mọ́ gbogbo èyí tẹ́ ẹ sọ. Àwọn tó rò tọ̀rọ̀ tó sọ tọ̀rọ̀ ní àdàbí pé wọ́n sanwó fún wọn ni. Kò sẹ́ni tó sanwó fún wa, mind you. A ti mọ̀ pé tí ó kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ kò wá padà jẹ́. Ó yá.
Ẹ́ tó bá jẹ́ pé Oríyọmí ò dọ̀gbọ́n, tó bá jẹ́ pé Oríyọmí ò
Kò sásẹ́yìn tó lọ.
Ariwo Oríyọmí ni àwọn blogger ọba máa pa.
Bẹ́ẹ̀ ni, toró ló bẹ̀rẹ̀.
Tó ẹ ti gẹ́gẹ́ báyìí.
Agẹ́ẹ̀tì
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Ọgbọ́n àgbà ni Oríyọmí lò.
Ó mú reverse.
Ó lọ́dọ́gbọ́n mú reverse.
Oríyọmí ò lẹ́bi o, ó dọ́gbọ́n mú reverse nígbà tó Oríyọmí náà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, bóyá kò tètè wo ibi òye ọ̀rọ̀ ń lọ ń gbọ́. Oríyọmí sì ti tì sáwọn ajígini tó wá rí bójú ọ̀rọ̀ ṣe ń lọ nígbà tí dọ́ tó ti ní àpé mo sọ fún yín, mo ní kò sí ẹni tó bá tó jẹ́ ẹni tó jẹ́ ọgbọ́n tó mọ ibi tí òye ọ̀rọ̀ máa ń lọ. Ní ọjọ́ tí Muyideen ti parọ́ tó sọ pé wọ́n fẹ́ lépa ẹ̀mí ìwọ mo lóríyọmí máa jápa. I said it lórí show yìí, lórí ètò mi ti sọ, torí ó ti kúrò ní ọ̀rọ̀ pé civil mọ́. Èyí ẹ ti kúrò ní civil, ó ti di kéré, ó ti yẹ ká mọ̀ sọ́tọ́ léèbó wọn. Ìyẹn ti kúrò lọ́rọ̀ civil. Wọ́n lé wọ́n lóríyọmí máa mú reverse. Ó ní ọgbọgbọ́n làgbà ń lò, ó ní ọgbọgbọ́n ní Oríyọmí fi mú reverse. Ìyẹn wá pé ọ̀dálẹ̀ dalẹ̀ lọ́bàá láì kí ló dé? Ìyẹn wá pé ìta lọ́lọ́run wá ní ọ̀dálẹ̀ dalẹ̀ Oríyọmí ẹ̀ ta lọ́lọ́run ò nice rárá. Ọlọ́run ò nice. Ìwọ ọmọkùnrin yìí, ọ̀rọ̀ rẹ sún mi, ò nice rárá. Èwo lọ̀dálẹ̀ dalẹ̀ nú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ ṣọ́ra yín o. Oníkálukú tí ó ti realize the mistakes. Ara àwọn tó bẹ̀rẹ̀ struggle yẹn pẹ̀lú ẹ̀ tó ń support ẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Muyideen, ìgbà tó dó stage kan táwọn náà bẹ̀rẹ̀ sọ pé no, wọ́n pera wọn padà. So kì í ṣe Oríyọmí nìkan ni ó mú reverse, ṣùgbọ́n Ajígini, ìwọ ti gbàgbé clarification. Ìwọ ló ṣe clarification mímíkì fún wa. Ẹjọ́, ẹ má flash mi mọ́, ẹjọ́. Kí ló dé? Ẹ mọ́ flash mi. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, àwọn ará Facebook, wọ́n ti ń flash mi bẹ́ẹ̀ o. Ẹ máa press love and like, ẹ máa share, ó ti lọ viral. Tó bá possible, ẹ máa bá mi download ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ dákun.
Ẹbí rẹ̀ ń bí ọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́bi ẹ̀ bẹ́ẹ̀.
Kò sẹ́ bẹ́ẹ̀ni, kò sẹ́bi rẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n
Kò fẹ́ jẹ́ kí pásítọ̀ yẹn pa epo sí aṣọ àlà o.
Àbí fún ara ẹ̀ ló fẹ́ tepo sára rẹ̀ nítorí ọ̀rọ̀ tó dá sí.
Nítorí kó mọ̀ ní pé nítorí kí kẹ́ kó mọ̀ ní pé kò wá wù mí kẹ́ ẹ jẹ́ kó mọ̀, torí ó yẹ kó Lọ́wọ́ tóun náà ó lè ṣe lórí ẹ̀, torí pé lọ́kàn gbogbo àwọn èèyàn nísìnyí, bí ẹni pàtí gidi ti kọ́lé fún yín, ó ti ra mọ́tò fún yín, ó ti sí ṣọ́ọ̀bù, ó ti ṣe bákan, torí pé ṣọ́ọ̀bù
Bẹ́ẹ̀, mo ní kí wọ́n flag mi. God bless you, mama.
POS ipò dẹ̀ fún yín ní 2 million àbí ìyẹn kan kẹ́ fi bẹ̀rẹ̀ láì mọ̀ pé ajígini náà
Tí wọ́n bá lọ lógún ọdún, òótọ́ ọ̀rọ̀ alébá.
Bàbá, bàbá.
Ọkùn Ṣẹ̀san Adékúnlé.
Ṣe rí ọ̀nà téèyàn tó lè gbà ràn mí lọ́wọ́ báyìí, ọ̀nà méjì ni.
Ok.
Ṣé
Ọ̀rọ̀ Muyideen dàbí Coca-Cola. Wọ́n ní Coca-Cola, Coca-Cola. Ah, yìí ló dé lẹ́yìn gbogbo atótónu láti bíi February àbí nǹkan kan láti wà lórí ọ̀rọ̀ bíi February, ẹ̀dùn February ló ṣe ìyàwó àbí kò pẹ́ sígbà yẹn láti wà lórí ọ̀rọ̀ yìí. Ṣó yẹ ká sì bára wa, ká sì wà níbi tá a ti máa sọ wípé o fẹ́ kán ràn ẹ́ lọ́wọ́? Bólúwa kò bá kọ́ ilé náà, àwọn òṣìṣẹ́ wọ́n kàn ṣe lásán ni. Back to square one, ó ṣe ń wá ìrànlọ́wọ́. Back to square one, ìrànlọ́wọ́ tí.
Tí wọ́n ṣe fún lábẹ́ bíríìjì bóde ẹ̀ lábẹ́ tó lọ tó lọ gbé lábẹ́ bíríìjì. Gbogbo ìrànlọ́wọ́ táyé ṣe fún ẹ, níbo ló yọrí sí? Ṣé láti June láti wà lónìí? Sàlámì Ọmọwùmí, God bless you ma. Jọjú Crown, you're welcome. Ìrànlọ́wọ́ méjì ló fẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbáyé, àbí ká sọ gbogbo ọmọ Nàìjíríà rere. Èèbó náà lè dá sí o. He's not a prophet o, mẹ́ta lọ́kàn ló ń ṣe o. Prophet kẹ̀, prophet kọ́ o. Bàbá wa Aláyàbí Àgbà, Lateef Aláyàbí Àgbà, ṣé ẹ wà? God bless you. Ṣàlàáfíà ni.
Ṣé ń gbọ́ mi báwọn?
À ń gbọ́.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé bank account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀.
Wọ́n ní ẹ bá ń fowó sínú àkáǹtì.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ náà.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ nìyẹn o.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì.
TikTok page mi.
TikTok tó bá sí.
Ṣé ń gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń ṣe program lórí TikTok mi.
Ojoojúmọ́ ló lòun wà lórí TikTok o, kẹ́ ẹ mọ bá gift ẹ̀. Ó yá, gbóhùn sókè. Ojoojúmọ́, kò ní nǹkan míì tó ń ṣe báyìí, ojoojúmọ́.
Ṣé ń gbọ́ mi báyìí nìsín?
Mo ń gbọ́.
Ẹ tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi send owó sí bank account mi, ṣé ń gbọ́ báyìí? Ẹni yẹn ní láti ràn mí lọ́wọ́ láti fún mi ní gift.
Ẹ ní láti, ẹ̀yin tẹ́ ẹ bá fi owó sí orí inú àkáǹtì ẹ̀. Ẹni ẹ ní láti lọ. Tá a bá sọ pé ká tí wọ́n máa jà fún ẹ̀tọ́ kan, ajàfẹ́tọ̀ọ́ tí wọ́n ń kúrú, tí wọ́n ń gapá, wọn fẹ́ gbà tí wọ́n lẹ́tọ̀ọ́ ẹ̀ wá bí kan. Mummy, so much entitlement, bẹ́ẹ̀ ni ma. Use and dump. Má ṣe o, ẹ jẹ́ ká gbọ́. Ìyẹn ti kọjá. Ikúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́.
Lọ̀rọ̀ tó wà láàrin ìgbà àti pásítọ̀ yẹn.
Wàláì, ìwọ náà mọ̀.
Pásítọ̀.
Báwo ni ó ṣe bí ìrànlọ́wọ́ ó ṣe dìde lọ́dọ̀ ẹlòmíì?
Ọlọ́run o. Ó ní ìrànlọ́wọ́ tó wà lọ́dọ̀ pásítọ̀ tó ṣe fún un, ó ló ti pin nìyẹn, toró òun náà mọ ohun tóun ti ṣe. Ó mọ̀ pé ó ti sunmí tó rọ̀ sétílé. Ó mọ̀ pé òun ti balẹ̀ jẹ́. Ó mọ̀ pé ó parọ́ mọ́ pásítọ̀. Ó mọ̀ pé ó ti tìka bo. Òun gan fúnra rẹ̀ ló conclude nínú ọkàn ẹ̀ fún pé báyìí, ó ní òun mọ̀ wípé Ìrànlọ́wọ́ tó wà lọ́dọ̀ pásítọ̀ bíbí, ó ní ìyẹn ti pín, tọ̀dọ̀ pásítọ̀ ti pín síbẹ̀, ó mọ ọtún tó pa ibi tó òun ẹ̀ ń gbọ́. Ọlọ́run lè lò wọ́n náà tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ sí Muyideen.
Ní ìdí mi ń retí.
Ó ní mi ló ń retí.
Ohun tẹ̀mí sọ ni pé ọ̀rọ̀ pásítọ̀ kàn mí, kò sí tó pẹ̀lú ọ̀rọ̀ pásítọ̀ àti kò lórí chapter yẹn.
Àti kúrò lórí ẹ̀ tipẹ́ wàláì.
Ọ̀rọ̀ lọ́wọ́ làwà dúró lé lórí báyìí, àbí tó sọ yìí.
Náà ni mò ń sọ.
Àní ohun tí wọ́n fẹ́ mọ̀ jọ ni pé gbogbo èèyàn, gbogbo ayé, àwọn ajígini, wọ́n ti jẹ́ kí gbogbo ayé ó gbọ́n pé
Olúwọlé Tèmítáyọ̀, ah.
àwọn ti gbá kan.
Ó sì ní ológun ebi.
Ṣé ẹ mọ̀ pé tí a bá fẹ́ sọ fáwọn tẹ́ ẹ bá fẹ́ sọ fáwọn pé ẹ̀dí bọ́ọ̀lù àṣẹ rẹ̀ lọ́wọ́ ní tí gbogbo ayé wò ni pé ẹni tí wọ́n ti sí ṣọ́ọ̀bù fún.
Kankan fún mi.
Àbíkò yìí.
Ṣẹ́fẹ́ kò tọrọ, bàbá, ṣẹ́fẹ́ kò tọrọ, ṣẹ́fẹ́ kò tọrọ. Láti pàdé mi látijọ́ tí mo ti fura pé wọn ò lè ṣe kankan fún mi, lèmi ti sá kù ní ike wọn tí ò lọ ní ike wọn mọ́.
Ẹni sọ̀rọ̀ ẹ ṣé ẹgbẹ́ nǹkan tó sọ? Ó ní látìgbà tí àtijọ́ tí òun ti fura pé wọn ò lè ṣe nǹkan kan fún òun lòun ti sá kúrò nílé kéwu wọn tóun ò ti lọ lé kéwu wọn mọ́. Ẹ jẹ́ gbé láti bí.
Ó ti ṣe gbá kan torí gbogbo
Ẹ jẹ́ rewind ẹ̀, ẹ jẹ́ rewind ẹ̀, rewind ẹ̀, mo láìka rí yẹn.
Ní 2 million àbí nǹkan kan kẹ́ fi bẹ̀rẹ̀ láì mọ̀ pé ajígini náà wá ní nǹkan kan sí.
Bàbá, bàbá, ṣe rí ọ̀nà téèyàn tó lè gbà ràn mí lọ́wọ́ báyìí, ọ̀nà méjì ni. Ṣé ń gbọ́ mi báwọn?
Almond milk.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni
Kò dúró ọ̀sìtì lélẹ̀.
Bank account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀. Ọ̀nà alákọ̀ọ́kọ́ náà. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì wá ni wípé TikTok page mi. Ṣé ń gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń
Mr. Ẹ̀sán, ẹ lọ bá fowó síbẹ̀ o.
Báyìí.
Bàbá bá ń kẹfà ẹni yẹ̀yẹ́ ń dùn yọ o.
Ẹ tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi send owó sí bank account mi.
Ó ní láti.
Ṣé ń gbọ́ báyìí? Ẹni yẹn ń láti ràn mí lọ́wọ́ láti fún mi ní tíì
Lórí TikTok.
Lórí TikTok.
Program TikTok mi.
Torí ìrànwọ́ ọ̀dọ̀ pásítọ̀ yẹn ti pín tiẹ̀.
So lẹ́yìn yẹn, ṣé ń gbọ́ mi báyẹn? Tá a bá tó ń sọ wípé a tó fẹ́ máa jà fún ẹ̀tọ́ kan lọ́wọ́ àwọn kan.
Àwọn ló ń bá jà, àwọn lulẹ̀ lulẹ̀ nation, àwọn lulẹ̀, ṣé ń gbọ́?
Lọ síbi ọ̀rọ̀ tó ti kú ní kú ní gbèsè.
Lulẹ̀ nation, wọ́n ti accept pé wọ́n ti lulẹ̀.
Ọ̀rọ̀ tó wà láàrin ìgbà àti pásítọ̀ yẹn.
Èmi ò sọ̀rọ̀ pásítọ̀, èmi ò tẹ sọ̀rọ̀ pásítọ̀, ìsọ̀rọ̀ pásítọ̀, ọ̀rọ̀ pásítọ̀ kò lè mi sọ, kò ní tó kàn mí pẹ̀lú pásítọ̀. Ṣé à ń gbọ́? Èmi ọ̀rọ̀ pásítọ̀ kò ló kè mí báyìí.
Báwo èèyàn Ìrànlọ́wọ́ ọ̀tọ̀dọ̀ tiẹ̀ ti fún ènìyàn.
Ẹ ṣé jàre, Mojísọ́lá.
Ẹ ṣé ẹ mọ bàbá, bàbá, bàbá.
Bí ìrànlọ́wọ́ ṣe dìde lọ́dọ̀ ẹ̀lú.
Bí ó ṣe dìde, mọ́mí mo ríre, mọ́mí mo ríre, ẹ̀hẹ́, talk show. Ìrànlọ́wọ́ àwọn tó fẹ́ kó dìde bò mí, ẹjọ́ mà bí alátọ̀dọ̀ yín.
Ọ̀rọ̀ tí
Ó nídìí owó. Bank account àti nínú TikTok.
Àní ó tún wá fẹ́ mọ̀ jọ ni pé gbogbo èèyàn, gbogbo ayé, àwọn ajígini, wọ́n ti jẹ́ kí gbogbo ayé ó gbọ́n pé àwọn ti ràn yín lọ́wọ́, àwọn ṣọ́ọ̀bù, àwọn ti gbá kan, àwọn ti ṣàwó kan.
Kankan fún mi o.
Ẹ Ṣé ẹ mọ̀ pé tí a bá fẹ́ sọ fáwọn tẹ́ ẹ bá fẹ́ sọ fáwọn pé ẹ̀dí bọ́ọ̀lù àṣẹ rẹ̀ lọ́wọ́ ní tí gbogbo ayé wò ni pé ẹni tí wọ́n ti sí ṣọ́ọ̀bù fún.
Kankan fún mi. Kankan fún mi. Kankan fún mi.
Àbíkò yìí.
Bàbá, ṣẹ́fẹ́ kò tọrọ, bàbá, ṣẹ́fẹ́ kò tọrọ, ṣẹ́fẹ́ kò tọrọ.
Òótọ́ ọ̀rọ̀.
Láti pàdé mi látijọ́ tí mo ti fura pé wọn ò lè ṣe nǹkan kan fún mi, lèmi ti sá kù ní ike wọn tí ò lọ ní ike wọn mọ́. Ṣé ẹ ti gbọ́dọ̀ báwọn? Mo já wà lórí ọwọ́ mi ní báyìí.
Yé mọ́mí mo ríre, ṣé ẹ gbọ́? Wọ́n láwọn kẹ̀ wọ́n jápa. Ó ní mọ́mí mo ríre, ẹgbọ́n tó sọ, ó ní láti ìgbà tóun ti fúnra pé wọ́n lè ṣe kọ́kọ́ fóun, ó láti ìgbà yìí ló ti jápa kó lè ké wọn. Ah, tá a dẹ̀ pariwo látọjọ́ yìí, tí mò ń pariwo látọjọ́ yìí, ah, Muyideen ò ní òbí, ò ní ìyá tó dáa. Ọlọ́run, ìyá Muyideen ò dáa, ò kì í ṣàbí ọmọ.
Mo pariwo tó. Ìyá Muyideen gba ₦250,000, inú ẹ̀ dùn. Ìyá, bó pẹ́ bóyá wà ná 250 tán, òòrò gbèsè ayé ọmọ ẹ̀. Àfìgbàdé jẹ́ Muyideen sí kọ́tàtò tó lulẹ̀, gbogbo ẹ̀yin olùlẹ̀ nation ọgbọ́n tó sọ ní kí náà tún jà fún ẹni tó bá fẹ́ ràn lọ́wọ́ kan fún ìran wọn lọ, kò sáyè pé wọ́n ń jà fẹ́tọ̀ kankan. Àwọn tó sọ pé wọ́n fẹ́ jà fẹ́tọ̀ fún ẹni tí ò lẹ́tọ̀ọ́ níbì kankan, tẹ́ wá ń kóra yín jọ, tẹ́ lẹ́ẹ̀fẹ́ gba ẹ̀tọ́ ń bẹ̀. Ṣé yóò máa báyàn tọ́ kó fani nítan ya ni? Ó ti padà, ó ti mú gírì lé o, ó ti kúrò mọ́ṣáláṣí. Abájọ ọjọ́ kan wà tí Mufti Manchester tèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀. Mufti Manchester, mo bá ní sórí, mo ní Mufti Manchester, mo ní aláwọn tó dá gbogbo wàhálà yìí sílẹ̀, mo ní kò sí bá ṣe máa porí ajá tà ní porí ajígini arìngini arìnginigini wọn jọ ní àyà alájẹ ẹjọ́ bóyá ẹ mọ ẹ wò nǹkan mo tiẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àfa ajígini, ẹ má máa dárúkọ wọn tẹ bá ṣètò. Mo ní kí ló sọ, Mufti Manchester? Mo ní má sọ ọmọ láyé. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ọ̀rọ̀ yìí tó tí ojú ẹ̀ tójú ọ̀rọ̀ yìí fi débi tó fi dà débi tá a dé yìí, mo ní kò sí. Gloria Popson, God bless you, my beautiful sister, I love you. Mo ní kò sí bá a ṣe dárúkọ yín tá a máa sọ̀rọ̀ tó wà lẹ́yìn tá a ní dárúkọ yín. Mo ní à ó ní alájẹ kò lè yé eyín. Ẹ wo àwọn míì, ẹ wo, ẹ tó bá yáṣẹ́ ẹ máa understand, kò ní ọ̀rọ̀ yín ò lè yé eyín. Ẹ jọ̀ọ́, tó bá possible kẹ́ má dárúkọ Ajígini. Mo ní ah, mo ní mi ò ẹ lẹ́ni má dárúkọ Ajígini tọ́ra wà èmi lèmi fún ní Ajígini arìngini arìngini gini gini wọ́jà wà láì ó padà rí gini gini wọ́jà ni. Gini forúkọ Ajígini lẹ̀, ó mi tí mẹ́ tó lè gba orúkọ yẹn, kò possible. Anytime tá a bá tún rántí Ajígini fẹ́ lórúkọ lórí ìkànnì tá a wà ẹni, ó dẹ̀ ti ní orúkọ sẹ́wá ní ká má tún dárúkọ ẹ̀ mọ́ àti ní dárúkọ ẹ̀. Ṣó possible ni? Ẹ jẹ́ má bínú jàre, ẹ jẹ́ tún gbádùn, ẹ jẹ́ àtàlọ́lọ́run. God bless you.
Ṣé pé kẹsàn-án àwọn olóṣèlú ṣọ́ọ̀bù POS?
Èló náà ń ta POS? Bí 30,000. Olúṣọlá tiẹ̀ dráì ó rẹ̀ pé àwọn kákọ́sì Olúṣọlá ló ṣí ṣọ́ọ̀bù àti POS ní 25,000.
Kì í sáwọn ni wọ́n ti ṣọ́ọ̀bù POS fún mi.
It's a sorry case.
Ó yá bàbá, èmi ń bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kan o. Ó lè wá ní Ajígini wá sí gangan fún yín báyìí.
Ẹ̀yin ẹ̀ náà wò ó ti yín, ẹ̀yin ẹ̀ náà wò ó ti yín. Yẹ́rí ẹgbẹ́ mi mọ́tò séèyàn lóore ṣé ń gbọ́ mi báyìí ẹ́ ẹni tó la ọ̀nà bẹ́ẹ̀ ló sì máa jẹ̀rí mo téèyàn máa rí náà rí lò tó lànà rẹ̀ fún yàn, ẹgbẹ́ mi mọ́tò séèyàn lóore ni.
Ó lẹ́ni tó ń gbà kó ṣèèyàn lóore, lẹ́ni tó la ọ̀nà béèyàn ó ṣe máa rí jẹ, tí ó máa rí mu, tí ó máa rí ná, tí ó máa rí lò fún yàn. Gbogbo yín, gbogbo yín, ta ló ṣe ọmọkùnrin lóore? Wọ́n ṣe lóore, wọ́n kọ́ ṣọ́ọ̀bù, wọ́n kọ́lé, wọ́n kọ́ ṣọ́ọ̀bù. Ó tún fẹ́ yàwó, wọ́n ṣe ìyàwó fún, wọ́n ra ọjà kún ṣọ́ọ̀bù yẹn. Ó tún lo solar, ó ní solar, ó ní generator, ó ń tajà. Wọ́n ṣí ṣọ́ọ̀bù fún yàwó, yàwó náà tajà, ọkọ ń tajà, ó di landlord. Tí èèyàn bá wálé ayé, kí lè wọ́n gbàdúrà? Olúwa jẹ́ ń kọ́lé, jẹ́ ń ralẹ̀, jẹ́ ń ra mọ́, kí n kọ́, kí n ra mọ́tò, Olúwa jẹ́ ń lọ lú òyìnbó, Olúwa jẹ́ ń bímọ, jẹ́ ń lọ́kọ, jẹ́ ń láya. Nínú gbogbo àwọn àdúrà téèyàn wálé ayé wá ṣe, àdúrà rẹ̀ sì ń gbà díẹ̀ díẹ̀ díẹ̀. Ah, èṣù, èṣù lágbára, kò sí ní gbàlà. Ọlọ́run má jẹ́ ká rí ẹni tó máa ogun, má jẹ́ ká rí ogun tó máa dá wa padà sẹ́sẹ́ àárọ̀ nínú àìríjẹ, àìrímu, àìrílò, àìrínú, àìrílò. Ó yá o.
Tó láàrin bí ẹ̀sùn máa rí náà rí fún yín.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ mi mọ̀ pé ó séèyàn lóore òun nìyẹn. Gbogbo táwọn ń dánwò yẹn, Ajígini àkó gbogbo yẹn, bí ìgbà téèyàn ń bí wasting of time ni.
Bí ìgbà tó fẹ́ máa fi yín wọ́n náà ti jẹ.
Yes, nígbà tó fẹ́ máa fi yẹn wọ́n náà ti jẹ.
Ọ̀nà àlùjọ náà wọ́n fẹ́ lálẹ́ àlùjọ náà ni.
Wọ́n fẹ́ la ọ̀nà àlùjọ náà lẹ̀.
Tẹ bá wọn tẹ fẹ́ kọ́ kéwú, tẹ fẹ́ fún kéwú, tẹ fún lẹ́kọ̀ọ́ kéwú. Ẹ lọ́kọ̀ àwọn kéèké náà.
Àgbàlagbà lẹ́mọ̀ kọ́lẹ́kọ̀ọ́ kéwú. Irú ìwúlẹ̀ lẹ́rú wo nù?
Àmì kò yé mi o.
Táwọn ẹjẹ́ kò kéwú, ẹ̀rọ táwọn ọmọ kéékèèké tí wọ́n ti gùn mú, tí wọ́n ti yọ lórí oko, ẹ máa kọ́ wọn kéwú. Sábàlagbà lẹ́kọ̀ọ́ kéwú.
Bẹ́ẹ̀ ni, àbí.
Ẹ tó ti ní responsibility.
Àbí.
Báyà ní kó a máa tẹ̀lé ọkọ máa kéwú, ọ̀lẹ́ntẹ̀lé àfa ni.
Ọdẹ́nìkẹ́ ọ̀pàdà rẹ̀ pẹ́ o.
Muyideen fúnra rẹ̀. Èèyàn mẹ́ta ni wọ́n bá sọ̀rọ̀. Àkọ́kọ́ ní ti ìyàwó tí Muyideen fi lẹ̀ tí ó padà lọ pe ẹjọ́ fún pé wípé Muyideen ba òun ló kọjá. Ẹlẹ́ẹ̀kejì ní ti arìnrìnrìn wọjà. Ẹlẹ́ẹ̀kẹta ní kàmẹ́nu débẹ̀ ó ní ti ọ̀dà òun rédíò.
Karma is real.
Akọ̀túnlẹ̀ lè débi tí Àgbàlá Gabriel náà. Lákọ̀ọ́kọ́, ní tí voice message tí a gbọ́ tán sí, ó ti jẹ́ ká mọ̀ pé Muyideen kò lẹ́nì kankan.
White cracking of Naomi. How are you, sweetheart?
Ọ̀rọ̀ pàtàkì náà sì tó wà láàrin gan táwọn èèyàn ò ṣàkíyèsí nípa Muyideen fúnra rẹ̀ gan, ó ní pé ó ń gbọ́ngbọ́n òfin taratara gbádùn ẹ̀ tí lọ́bẹ̀ o. Torí nígbà tí ìyàwó Muyideen tí wọ́n sọ pé yóò pẹjọ́, yóò pẹjọ́ wípé Muyideen bá òun ló kọjẹ́, wípé Àgbàlá epo bá òun sùn. Ẹjọ́ tí wọ́n pè, ẹjọ́ táwọn torí ẹ̀pẹ́jọ́ ni pé wọ́n rí bí ẹni pé àwọn kan wà lẹ́yìn Muyideen tí ń sọ̀pọ̀tì ẹ̀, tí ń tì lẹ́yìn láti máa ṣe ogun tó ṣe o. Ìdílé fẹ́ kọjọ́ ni o, wọ́n mọ̀ pé Muyideen fúnra rẹ̀ ò ní ₦1. Àwọn gan fúnra ìyàwó Muyideen gan mọ̀ pé tó bá lóun fẹ́ pé Muyideen lẹ́jọ́, tí ó bá sẹ́ni ẹ̀kan lẹ́yìn ẹ̀, yóò kẹ́ pẹ̀lẹ́ wọn bí ọ̀bọ ni. Nígbà tá a ti rí pé gbogbo yẹn ti kó lẹ́yìn rẹ̀ nísìn, kò sí ẹ̀yàn kan lẹ́yìn rẹ̀, ìyàwó Muyideen nílò pẹ̀jọ́ ó nílò àti pẹ̀jọ́ wọn kan, ó nílò àti pẹ̀jọ́ kankan, ẹjọ́ ti wó. Bẹ́ẹ̀ tó gbòmídìí téèyàn fi yà jẹ, bẹ́ẹ̀ téèyàn pẹ̀lẹ́jọ́ wọ́n ti báyìí wọn, àwọn yóò tún padà sí ẹ̀ láti jù ní wípé yẹn fi yà jẹ, torí kò omi ti tán lẹ́yìn ẹja rẹ̀. Ó ti wà lásàlẹ̀ báyìí.
Olúṣọlá wà ń bẹ, Olúṣọlá lówó lọ́wọ́ àti Mufti Manchester.
Mo ń fà wá sí ìyàwó Muyideen kó bó wulẹ̀ sọ́kùnrin mi pẹ̀jọ́ nǹkan mọ́, tó a kàn fi pẹ̀jọ́, ó kàn fi yà jẹ lásán.
Ìbùkún wá gbọ́ o, wá gba advice o, ẹgbẹ́ à ń tag ẹ̀ tẹ́ bá mọ kinní ẹ̀.
Ẹ bá gbọ́ ogun tó gbóhùn tẹ́ gbọ́ tán, ẹ rí táwọn arígini gan, àwọn gan fẹ́ fi orúkọ rẹ̀ ẹ, àwọn tó fẹ́ fi orúkọ rẹ̀ ní òkìkí ni wọ́n yìí ti fi lókìkí tán wá sí popularity. Ẹlẹ́ẹ̀kejì wa ní ti àrígìnì, àrígìnìgìnì wọ́jà, àrígìnì, àrígìnì.
Àrígìnì.
Tó ló gbọ́ Yorùbá dáadáa, àrígìnì. Òun dọ̀kítọ́rù ló òun lọ school, òun lọ ui. Òdìdí tí yàtọ̀ primary school, ọkùnrin primary school.